Báṣọ̀run Ògúnmọ́lá, jagunjagun tó gbajúgbajà ni, akọni pàtàkì tí ìran Yorùbá kò lè gbàgbé ni, ògbóǹtarìgì olóyè tí ó jáde láti ilẹ̀ Yorùbá. Kíkéré tí abẹ́rẹ́ Ògúnmọ́lá kéré kì í ṣe mímì fún adìyẹ. Báṣọ̀run Ògúnmọ́lá kò yọ nílẹ̀ rárá, ó jẹ́ èèyàn kúkúrú. Síbẹ̀síbẹ̀, èyí kò dáwọ́ ipa ribiribi tí ó kó nínú ìran Yorùbá dúró. Ẹ̀rù jẹ̀jẹ̀ ní Báṣọ̀run Ògúnmọ́lá jẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú àti ìgbìmọ̀ ìṣàkóso tí ó wà ní ìgbà tí ó wà lókè èèpẹ̀. Ìyẹn ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìgbìmọ̀ ìṣàkóso tí ó wà lásìkò tí Báṣọ̀run Ògúnmọ́lá ń lo dáúlà lọ́wọ́ ni wọ́n mọ̀ pé ẹ̀rù jẹ̀jẹ̀ ni. Ǹjẹ́ ẹ̀yin mọ Báṣọ̀run Ògúnmọ́lá? Àwọn wo ni wọ́n bá a lògbà? Báwo ni ó ṣe jẹ́? Ṣé wọ́n bí sí ìlú Ìbàdàn ni? Àbí ọmọ àtọ̀húnrìnwá ni? Iṣẹ́ wo ni àwọn òbí rẹ̀ ń ṣe? Ìyàwó mélòó ló fẹ́? Ọmọ mélòó ló bí? Kí ni àwọn èèwọ̀ tó wà nídìílé Ògúnmọ́lá? Àwọn wo ló bá a lògbà? Àwọn ogun mánigbàgbé wo ni ó jà ní àjàṣẹ́gun? Ẹ má wá ìdáhùn yín lọ sí ibì kankan o. Gbogbo ìdáhùn sí àwọn ìbéèrè yìí, òun ni a ti ṣe ìwádìí wọn fínífíní tí a sì máa fi gbogbo ẹ̀ tó yín létí lónìí nínú fídíò yìí. Ṣé bí ẹ kúkú mọ̀ pé ní ìkànnì Yorùbá Gidi TV, gbogbo ohun tó rọ̀ mọ́ àṣà, ìṣe, ìtàn ìṣẹ̀ǹbáyé àti ohun àmúyangàn nǹkan tó bá ti ní í ṣe pẹ̀lú àwọn ìran Yorùbá, òun la máa ń ṣàmójútó ẹ̀, a máa ṣe ìwádìí ẹ̀, a máa mú wá sójú ìwòran yín ní gbogbo ìgbà ni. Ẹ bá mi ká lọ, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ wá mọ irúfẹ́ èèyàn tí Báṣọ̀run Ògúnmọ́lá jẹ́ àti àwọn ohun mèremère, àwọn ìgbésẹ̀ akọni tí ó ti gbé fún ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá. Dámilọ́lá Ayọ̀pọ̀lá Ọlọ́runṣẹ̀yẹ lórúkọ mi, ẹ máa bá mi ká lọ. Báṣọ̀run Ògúnmọ́lá jẹ́ ọ̀kan lára àwọn ògbóǹtarìgì ológun tí ó ṣẹ̀ wá láti inú ìran Yorùbá. Pẹ̀lú ẹ̀dá kúkúrú tí Elédùà dá, ó jẹ́ ẹnìkan tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìṣèjọba tí wọ́n lògbà lásìkò rẹ̀ máa ń bẹ̀rù púpọ̀. Gẹ́lẹ́ bí Emperor Napoleon Bonaparte ṣe jẹ́ jagunjagun tí ó ń jagun ṣẹ́gun fún àwọn òyìnbó ní ilẹ̀ Gẹ̀ẹ́sì, Báṣọ̀run Ògúnmọ́lá náà ja ọ̀pọ̀lọpọ̀ ogun, ó sì ṣẹ́gun ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀. Ògúnmọ́lá jẹ́ èèyàn kan tí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn máa ń bẹ̀rù. Òun fúnra rẹ̀ kò sì bẹ̀rù ẹnikẹ́ni. Ó jẹ́ akíkanjú, ó nígboyà, olùfọkànsìn, olórí tí ó jẹ́ olódodo tí kò sí ẹnikẹ́ni tí kò lè gbéná wojú ẹ̀. Bákan náà ni ó tún jẹ́ ẹnìkan tí ó ṣe é fọkàn tán. Ṣèbẹ́ rántí Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí tí òun àti àwọn ọmọ rẹ̀ ọkùnrin márùn-ún bá ogun lọ lọ́jọ́ kan náà. Báṣọ̀run Ògúnmọ́lá ni ó léwájú ìkógunjani tí ó ṣekú pa á. Bí ẹ kò bá gbàgbé, Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí ti ìlú Ìjàyè, òun ni ó lòdì sí ìyànsípò ọmọọba Àgùnlóyè Adélù gẹ́gẹ́ bí Aláàfin Ọ̀yọ́ lẹ́yìn ìpapòdà bàbá rẹ̀ Aláàfin Àtọ̀bàtẹ́lẹ̀ Àtìbà. Báṣọ̀run Ògúnmọ́lá jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ àti ọ̀rẹ́ tí ó ṣe é gbẹ́kẹ̀lé fún gómìnà Kòlóníà Carter. Ó kópa mánigbàgbé nínú ìgbàwọlé, ìmúdàgbàsókè, ìgbèrú àti ìtànkálẹ̀ ẹ̀sìn ìgbàgbọ́ nílùú Ìbàdàn. Ògúnmọ́lá jẹ́ ẹ̀dá èèyàn tí ó jẹ́ oyè Báṣọ̀run tìlú Ìbàdàn. Ó tún jẹ́ ọba ìlú Ìbàdàn kí ó tó dolóògbé. Báwo wá ló ṣe rìn? Ṣé gbogbo ẹ̀ ló lọ geere? Ṣé wàá ṣeé ṣe kí èèyàn rìn kí orí má mì ṣá? Ọmọdé kò bá ìtàn, àmọ́ ó ti bá àrọ́bá, bẹ́ẹ̀ kẹ̀ àrọ́bá ni bàbá àtàn. Ṣé ẹ ti mú kàlẹ̀ towó, ìkàlẹ̀ ọmọ, ìkàlẹ̀ àìkú tí í ṣe baálẹ̀ ọrọ̀? Báyìí ni Báṣọ̀run Ògúnmọ́lá ṣe rin ìrìn àjò ayé rẹ̀ lókè èèpẹ̀. Ẹ máa bá mi ká lọ.
Ìtàn Báṣọ̀run Ògúnmọ́lá jẹ́ èyí tí ó fanimọ́ra púpọ̀, pàápàá jùlọ bí ìgbésí ayé rẹ̀ àti ìṣẹ̀mí rẹ̀ ti kún fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ìṣẹ̀lẹ̀ tí èèyàn kò lè gbàgbé. Ṣé bí ó ti jẹ́ adífálà láti ẹni ọdún 10 ni a fẹ́ sọ ni, tàbí bí ó ti ṣe rìn tí ó fi di olórí àwọn ikọ̀ ọmọ ogun nílùú Ìbàdàn? Ọ̀kan lára àwọn jagunjagun tí ó gbajúgbajà ni, tí ìran Yorùbá kò lè fọwọ́ rọ́ sẹ́yìn láyéláyé. Ìran Yorùbá ò lè gbàgbé ipa tí ó kó láyéláyé. Kì í ṣe pé ó jẹ́ jagunjagun lásán, ó ṣẹ́gun ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ogun tí ó lọ. Kò tán síbẹ̀ o, Báṣọ̀run Ògúnmọ́lá tún ṣe bẹ́ẹ̀, ó di ọba aládé nílùú Ìbàdàn. Báṣọ̀run Ògúnmọ́lá kò bẹ̀rù ẹnikẹ́ni, ó ní ìgboyà, ó ní ìfọkànsìn, ó jẹ́ olórí tí ó ń fi òdodo darí àwọn ọmọlẹ́yìn rẹ̀. Báṣọ̀run Ògúnmọ́lá jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ àti ẹni ìgbẹ́kẹ̀lé gómìnà ìletò tí orúkọ rẹ̀ ń jẹ́ Carter. Àwọn tí wọ́n jọ lùgbà ní ìgbà tí Báṣọ̀run Ògúnmọ́lá jọba nílùú Ìbàdàn ní ìtàn fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn jagunjagun lásìkò náà wọ́n lọ́lá ju àwọn àgbẹ̀ àti oníṣòwò lọ. Ìtàn jẹ́ kó yé wa pé Báṣọ̀run Ògúnmọ́lá wá láti agboolé Aláwẹ̀ nílùú Ìwó tí ó wà ní ibi tí à ń pè ní ìpínlẹ̀ Ọ̀ṣun lásìkò yìí. Ògúnmọ́lá jẹ́ onífá tí ó máa ń rìn láti ìlú kan dé ìlú míì, a máa ṣàwò káàkiri. Ifá yìí ló mú un dé sí ìlú Ìbàdàn tí a mọ̀ sí Ẹ̀bá Ọ̀dàn tẹ́lẹ̀ kí ó tó di pé ọ̀rọ̀ ogun abẹ́lé, ogun jíjà sọ ọ́ di ènìyàn ńlá. Nígbà tó dé ìlú Ìbàdàn, Ògúnmọ́lá pàdé àwọn èèyàn bíi Ìbà Olúyọ̀lé, Ìbíkúnlé, Ọ̀dẹ́rìnlọ àtàwọn míì. Ìgbà àkọ́kọ́ tí ó máa ṣalábàápàdé Ìbà Olúyọ̀lé, ọ̀rọ̀ ibi tí ó fẹ́ máa gbé ni ó dà wọ́n pọ̀. Ó béèrè lọ́wọ́ Ìbà Olúyọ̀lé pé níbo ni òun lè máa gbé àti pé àdúgbò wo ni ó yẹ òun. Ẹ̀yin olólùfẹ́ ìkànnì Yorùbá Gidi TV, kí ni ẹ lérò pé Ìbà Olúyọ̀lé sọ fún Ògúnmọ́lá? Bẹ́ẹ̀ ṣe ń wo fídíò yìí, ẹ máa subscribe, ẹ máa tẹ bẹ́ẹ̀lì kó máa gbé notification wá fún yín ní gbogbo ìgbà bá a bá fi fọ́nrán tuntun síta. Ẹ máa like, ẹ máa bá wa share àwọn fídíò wa. Ẹ ṣé bí ẹ ti ń bá mi ká lọ. Ìbà Olúyọ̀lé sọ fún Ògúnmọ́lá pé ilé wà o, kódà inú àgbàlá ńlá tí a ṣe lọ́ṣọ̀ọ́ ni. Ṣùgbọ́n o kò ní í bá wọn gbé nínú àwọn yàrá tí ó wà nínú àgbàlá. Ògúnmọ́lá wá béèrè pé yàrá wo wá ni òun máa máa gbé. Ìbà Olúyọ̀lé ní kí ó lọ máa gbé ọ̀kan lára àwọn yàrá tí ó wà lẹ́yìn àgbàlá, èyí tí àwọn èèyàn ń pè ní boys quarter lásìkò yìí. Ògúnmọ́lá kọ ọ̀rọ̀ náà sílẹ̀, ó sì tẹnumọ́ ọ pé àwọn yàrá tí ó wà ní ẹ̀yìn àgbàlá ni wọ́n pèsè sílẹ̀ fún ibùgbé àwọn ẹrú. Òun kì í ṣe ẹrú, fún ìdí èyí òun kò lè gbé ibẹ̀. Ògúnmọ́lá wò ó pé bóyá Ìbà Olúyọ̀lé ló ń sọ tiẹ̀. Ó gbéra, ó lọ sí ibi tí Ọ̀dẹ́rìnlọ́gún wà sí láti béèrè béèrè kan náà pé níbo ni òun ó máa gbé. Ṣùgbọ́n o, bá a ti ń ju àdá sókè, ibi lẹ́bẹ̀ náà ló fi lélẹ̀ ní gbàgbà tá a sọ sókè. Èsì kan náà tí Ìbà Olúyọ̀lé fún un wípé kí ó máa lọ gbé ní yàrá tí ó wà lẹ́yìn àgbàlá, èsì yìí náà ni Ọ̀dẹ́rìnlọ fún un. Ògúnmọ́lá rí i pé wọn kò gba òun láàyè láàrin wọn nìyẹn. Lẹ́yìn náà ó béèrè pé kí wọ́n jẹ́ kí òun lọ kọ́ àgọ́ òun sí inú igbó kìjikìji tí òun ti ṣalábàápàdé ẹ̀ nígbà tí òun fẹ́ wọ ẹ̀bá ọ̀dàn tí à ń pè ní Ìbàdàn lónìí. Wọ́n sọ fún un pé inú igbó tí ó ń béèrè pé òun fẹ́ kọ́ ibùgbé sí náà léwu púpọ̀, àti pé nítorí pé ó kún fún oríṣiríṣi àwọn ẹ̀dá abàmì àti ẹranko tí ó lè pani, ìdí nìyẹn tí wọ́n fi pa agbègbè náà tì. Síbẹ̀síbẹ̀, Ògúnmọ́lá tẹnumọ́ fún wọn pé kí wọ́n fún òun ní ààyè láti kọ́ àgọ́ òun síbẹ̀.
Òun ò lè gbé àwọn yàrá tó wà lẹ́yìn àgbàlá torí òun ò kì í ṣe ẹrú. Àdífálà ni òun, òun mọ̀fá, òun sì gbọ́fá yanranyànran. Lẹ́yìn ọ̀rẹyìn, wọ́n gbà á láàyè kí ó lọ kọ́ ilé rẹ̀ síbẹ̀. Ògúnmọ́lá gbéra, ó di inú igbó kìjikìji yìí, ó bẹ̀rẹ̀ ìgbésẹ̀ ilé kíkọ́, ó ri igi mọ́lẹ̀. Lẹ́yìn èyí ó já ọ̀pọ̀lọpọ̀ ewé tí ó nípọn, ó sì fi ewé náà kọ́ ilé rẹ̀. Igbó tí Ògúnmọ́lá kọ́ ilé rẹ̀ sí lọ́jọ́sí, ọ̀gangan ibẹ̀ òun níbi tí à ń pè ní Màpó Hall lónìí nílùú Ìbàdàn. Ọjọ́ ń gorí ọjọ́, oṣù ń gorí oṣù, ọdún ń gorí ọdún. Ògúnmọ́lá ń gbé inú igbó kìjikìji ọ̀hún. Ògúnmọ́lá ṣẹ́gun gbogbo àwọn ẹranko búburú inú ijù, pàápàá jùlọ kìnìún tó máa ń pa àwọn èèyàn ìlú Ìbàdàn. Ère kìnìún yìí náà ni ó wà ní Màpó Hall lónìí. Bẹ́ẹ̀ bá débẹ̀, bẹ́ẹ̀ bá dé Màpó Hall, ẹ ṣàkíyèsí ère kìnìún, kìnìún tí Báṣọ̀run Ògúnmọ́lá pa nínú igbó kìjikìji tí ó ń gbé lọ́jọ́sí. Ère náà nìyẹn. Lẹ́yìn ìgbà díẹ̀ tí ó ti ń gbé nínú igbó yìí, Ògúnmọ́lá tún ní ìṣípayá mìíràn pé Màpó kò ní gbé òun àti àwọn ìran òun lọ́jọ́ iwájú. Ṣèbí ẹ rántí pé ó máa ń dífá láti ìletò kan sí ìletò kan ni. Fún ìdí èyí, ó kó gbogbo nǹkan ìní ẹ̀ àti àwọn mọ̀lẹ́bí rẹ̀ kúrò, ó sì lọ tẹ̀dó sí ibi tí agboolé Ògúnmọ́lá wà lónìí nílùú Ìbàdàn. Ìtàn àti ìran dé ìran ilẹ̀ Yorùbá. Nínú ìwádìí tí a ṣe, ó tún fi ìdí ẹ̀ múlẹ̀ pé nínú ogun 23, 23, tí Báṣọ̀run Ògúnmọ́lá léwájú ẹ̀, ó ṣẹ́gun 21, 21, nínú wọn. Káàsà, jagunjagun alágbára ni lóòótọ́. Lára àwọn ogun wọ̀nyí ni ogun Kùtùjé, ogun Àràkọ̀ǹgá, ogun Kírìjí, ogun Ìjẹ̀bú, ogun Ẹ̀gbá, ogun Èkìtì parapọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú gbogbo àwọn ogun tí Báṣọ̀run Ògúnmọ́lá jà ní àjàṣẹ́gun, èyí tó gbajúgbajà jù nínú gbogbo wọn ni ogun Ìjàyè. Báṣọ̀run Ògúnmọ́lá kó àwọn ikọ̀ jagunjagun láti ìlú Ìbàdàn, wọ́n lọ kógun ja jagunjagun tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń bẹ̀rù nígbà náà, ìyẹn Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí tìlú Ìjàyè. Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí ni ó lòdì sí ìyànsípò ọmọọba Àgùnlóyè Adélù sí orí ìtẹ́ bàbá rẹ̀ lẹ́yìn ìṣípòpadà bàbá rẹ̀ ìyẹn Aláàfin Àtọ́bàtẹ́lẹ̀ Àtìbà. Báṣọ̀run Ògúnmọ́lá ja ìjà yìí, ó ṣẹ́gun Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí tí òun àti àwọn ọmọ bíbí inú rẹ̀ márùn-ún sì bá ogun lọ. Báṣọ̀run Ògúnmọ́lá darí ìjọba ilẹ̀ Ìbàdàn gẹ́gẹ́ bí Báṣọ̀run láàrin ọdún 1865 sí ọdún 1867 lẹ́yìn tí ó ṣẹ́gun Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí tìlú Ìjàyè. Ẹ̀yin olólùfẹ́ ìkànnì wa, ìkànnì Yorùbá Gidi TV, mo mọ̀ pé ẹ̀ ń fi ọkàn bá ìtàn yìí bọ̀. Ṣé ẹ mọ̀ pé Ògúnmọ́lá mọ̀ọ́mọ̀ léwájú ikọ̀ jagunjagun tó lọ ṣígun bá Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí tìlú Ìjàyè ni? Láti Ìbàdàn sí ìlú Ìjàyè, kí ni ó pa wọ́n pọ̀? Báwo ni wọ́n ṣe rìn pàdé? Ẹni béèrè ọ̀rọ̀ ló fẹ́ díẹ̀ gbọ́. Bí ọ̀rọ̀ ọ̀hún ṣe lọ rèé o. Ògúnmọ́lá ló darí ikọ̀ ọmọ ogun tí ó lọ ṣígun bá ìlú Ìjàyè nítorí pé ó fẹ́ gba ẹ̀san ìwà àkà tí Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí hù sí i nígbà tí ó mú un gẹ́gẹ́ bí àmúsìn ní ìgbà kan rí. Ìtàn àkọọ́lẹ̀ ilẹ̀ Yorùbá ṣàlàyé ẹ̀ yékéyéké. Ṣé ẹ ṣetán láti mọ bí ọ̀rọ̀ ṣe lọ? Ṣé bí ẹ mọ̀ pé onífá tí ó ń rìn láti ìlú kan dé ìletò kan ní Ògúnmọ́lá kí ó tó di pé ó dé ẹ̀bá ọ̀dàn tí Ifá ní kó kọ́kọ́ dúró ńbẹ̀ tó lọ gbé igbó kìjikìji tí ó wà ní agbègbè Màpó Hall lónìí.
Ṣèbẹ́yìn náà rántí pé Ifá ni ó ń ṣe láti ibìkan sí ibìkan k'Ògúnmọ́lá tó di Baṣọ̀run. Níbi tí ó ti ń ṣàwo láti ibìkan sí ibìkan, iṣẹ́ Ifá gbé Ògúnmọ́lá dé abúlé Olóòṣà Oko. Abúlé yìí ló wà ní agbègbè Mọ́níyà lóde òní. Nígbà tí ó wọ inú abúlé Olóòṣà Oko, ó gbọ́ pé ìyàwó Ààrẹ Ọ̀nà Kakanfò, èyí tí ó jẹ́ àyànfẹ́ rẹ̀, kò lè lóyún, kò rí oyún ní. Ojoojúmọ́ ló fi ń sunkún àìróyún ní. Ojoojúmọ́ ló fi ń rawọ́ ẹ̀bẹ̀ sélédùà kó jẹ́ kí àgọ́ òun tọwọ́ àlàbòsùn kóun fi pọmọ lára. Ògúnmọ́lá gbéfá janlẹ̀. Ó béèrè lọ́wọ́ Ifá pé kó là á han òun. Ó béèrè ohun ẹbọ, ohun ètùtù. Ifá fọre, ẹbọ fín, ẹbọ dà. Àyànfẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí finú ṣoyún. Àsìkò tó láti bímọ. Àfọ̀n ti gbó, ó yẹ kí ó ti wọ̀. Ìyàwó Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí kò rí ọmọ bí láti odindi ọjọ́ 6 tí ó ti ń rọbí. Lẹ́ẹ̀kan sí i, Ògúnmọ́lá tún béèrè lọ́wọ́ Ifá fún ọ̀nà àbáyọ. Léyìí tí wọ́n mú sàlóògùn ayọ̀ abara tíntín. Àyànfẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí bímọ láyọ̀, ìkejì ọmọ sì wáyé wọ́ọ́rọ́wọ́ pẹ̀lú. Ládùrú oore ńláǹlà tí Ògúnmọ́lá ṣe fún ìdílé Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí, ṣé bí ó yẹ kí ó san oore fún un ni? Dípò kí Kúrúnmí san oore fún Ògúnmọ́lá, ó so ó mọ́ igi ní gbàgede pẹ̀lú èròǹgbà pé òun fẹ́ fi rúbọ sí òrìṣà Ògún. Ààrẹ Kúrúnmí ń fún Ògúnmọ́lá olóore rẹ̀ tí ó so mọ́lẹ̀ ní eérú igi jẹ lójoojúmọ́. Ọ̀rọ̀ yìí kò tẹ́ ìyàwó Kúrúnmí lọ́rùn. Nígbà tí ó di ọjọ́ keje tí Kúrúnmí ti so Ògúnmọ́lá mọ́lẹ̀ ní gbàgede, ìyàwó Kúrúnmí lọ tú u sílẹ̀ ní ìkọ̀kọ̀. Ṣé ẹ wá rójú ayé àbẹ́ẹ̀rí? Òòrè pẹ́, aṣiwèrè gbàgbé. Adìyẹ Ààrẹ Kúrúnmí ti da oògùn Baṣọ̀run Ògúnmọ́lá nù. Ó di dandan kí Baṣọ̀run Ògúnmọ́lá fọ́ ọ lẹ́yìn. Ó ṣe lóore, kò mọ́ọ́rẹ́, ibi ni ó fi san fún un. Fún ìdí èyí, nígbà tí ó rí àǹfààní láti kó ogun jà á, ó tara ṣàṣà ni. Ojú ogun yìí òun ni Kúrúnmí kú sí. Àwọn kan tiẹ̀ sọ pé Ààrẹ Kúrúnmí ń bínú gidi pé báwo ni Ògúnmọ́lá ṣe máa gbé ogun wá ká òun mọ́. Ìbínú yìí ló gbé lọ títí tí ó sì parẹ́ sínú odò Òṣè. Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí tìlú Ìjàyè àti àwọn ọmọ rẹ̀ márùn-ún pẹ̀lú àwọn ọmọ ogun rẹ̀ míì ni wọ́n parẹ́ sínú odò Òṣè. Àwọn aráalé Kúrúnmí tí kò ṣègbé ní ìyàwó rẹ̀ tí ó bímọ lọ́jọ́sí tí ó tú Ògúnmọ́lá sílẹ̀, òun pẹ̀lú ọmọ ọwọ́ rẹ̀ nìkan ni wọ́n dá sí. Lẹ́yìn tí ogun parí, Ògúnmọ́lá mú ìyàwó Kúrúnmí àti ọmọ rẹ̀ lọ sí ibi tí wọ́n ó máa gbé. Ibí yìí ni wọ́n ń pè ní Òkè Adú nílùú Ìbàdàn lónìí. Ní sáà tí à ń lò lọ́wọ́ yìí, bí ó tilẹ̀ jẹ́ pé ìwádìí oríṣìí ń lọ lórí irúfẹ́ èèyàn tí Baṣọ̀run Ògúnmọ́lá jẹ́, bí ó tilẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ akọni jagunjagun yìí ti di ọ̀kan nínú àwọn ìtàn ilẹ̀ Yorùbá tí àwọn akẹ́kọ̀ọ́, oníwádìí, òǹkọ̀wé, àwọn oníṣẹ́ fíìmù àtàwọn aláwọ̀ funfun mìíràn ń ṣàgbéyẹ̀wò rẹ̀. Síbẹ̀síbẹ̀, àwọn èèyàn kan kò mọ̀ pé ojú orórì Baṣọ̀run Ògúnmọ́lá, ìbọn tí ọ̀rẹ́ rẹ̀ òyìnbó Captain Siron fún un àti àwọn irinṣẹ́ ogun mìíràn tí ó lò ṣì wà ní ìpamọ́ títí di àkókò yìí. Àwọn nǹkan tó rọ̀ mọ́ Baṣọ̀run Ògúnmọ́lá yìí ni wọ́n ti sọ di àwọn ohun àmúyangàn tí àwọn onírìnàjò afẹ́ máa ń wá wò lóòrèkóòrè nílùú Ìbàdàn. Ẹ̀yin olólùfẹ́ wa ní ìkànnì Yorùbá Gidi TV, bí ẹ kò bá mọ̀, ẹ jẹ́ kí a sọ fún yín o. Ère tí wọ́n gbé kalẹ̀, èyí tí ó wà níwájú gbọ̀ngàn Màpó tó gbajúgbajà nílùú Ìbàdàn, ère Baṣọ̀run Ògúnmọ́lá ni. Ní ọjọ́kíjọ́ Tí ìrìn bá gbé yín gba Ìbàdàn, ẹ gbìyànjú kẹ́ ẹ dé gbọ̀ngàn Màpó, kò ní ṣìṣe rárá. Kí ẹ̀yin náà fojú kan Báṣọ̀run Ògúnmọ́lá, akọni jagunjagun tí ìran Yorùbá kò lè gbàgbé láyéláyé. Ó wá pọn dandan fún wa láti jẹ́ kí ẹ mọ̀ pé ẹnikẹ́ni tí a bí nínú ìdílé Báṣọ̀run Ògúnmọ́lá kò gbọ́dọ̀ mu ògì tí a bá fi jéró pilẹ̀ rẹ̀. Ọmọ tí wọ́n bá bí ní ìdílé Ògúnmọ́lá bákan náà kò gbọ́dọ̀ fi omi gbígbóná wẹ̀ láì bìkítà bí ojú ọjọ́ ṣe tutù tó, kí yìnyín máa jábọ́ ní òfurufú ní mẹ́sàn-án mẹ́wàá. Ọmọ inú ilé ìdílé Ògúnmọ́lá kò gbọ́dọ̀ fi omi gbóná wẹ̀ o. Èèwọ̀ àti ìkìlọ̀ yìí ló ní í ṣe pẹ̀lú pé ìdílé Ọlọ́ṣun tí ó jẹ́ òrìṣà òkun ni wọ́n ti jẹ jáde. Ìdílé Ògúnmọ́lá tún ní àṣà kan. Gbogbo ọmọ tí wọ́n bí sínú ẹbí yìí máa ń mu omi láti inú igbá méje ọ̀tọ̀ọ̀tọ̀ láì bìkítà bí yòówù tí wọ́n ti bí ọmọ náà, kó bá jẹ́ òkè òkun lọ bí sí tọ́wọ́ àgbè wálé, kò bá jẹ́ pé orílẹ̀-èdè yìí náà ni wọ́n bí sí. Wọ́n máa ń ṣe orò léyìí tí gbogbo wọn ó máa mu omi láti inú igbá méjì ọ̀tọ̀ọ̀tọ̀ láti mọ̀ bóyá ọmọ náà jẹ́ ojúlówó ọmọ ọkọ tàbí ọmọ àlè. Gẹ́gẹ́ bí ìtàn ṣe sọ, Báṣọ̀run Ògúnmọ́lá kú látàrí ohun tí a lè ṣàpèjúwe ẹ̀ gẹ́gẹ́ bí ìdìtẹ̀. Àwọn kan ló lọ lé ìgbóná sí orí ibùsùn rẹ̀. Nígbà tí àwọn tó hu ìwà burúkú náà jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn tí wọ́n túbá, wọ́n wá ń fẹ́ béèrè pé kí ni oògùn àbí ẹbu ìwòsàn tí wọ́n lè lò kára Báṣọ̀run Ògúnmọ́lá bá padà sípò. Báṣọ̀run Ògúnmọ́lá kò gbà kí wọ́n mú ẹ̀rọ rẹ̀ wá o. Ó kú bí akọni alágbára ṣe ń kú. Ó filẹ̀ ṣaṣọbora, ó tàtẹrù nípàá. Látàrí iṣẹ́ ìwádìí tí a ṣe, ẹ jẹ́ ká fìdí ẹ̀ múlẹ̀ pé òkú Ògúnmọ́lá àti àwọn ọmọ rẹ̀ Ọ̀ṣun, Ìlọ̀rí àti Ọmọ́ṣá tí gbogbo wọn jẹ́ jagunjagun ni wọ́n sin sí gbàgede èyí tí ó wà ní agbègbè ibi tí wọ́n tọ́jú àwọn ẹ̀kú eégún ẹbí Ògúnmọ́lá àti àwọn ohun ìṣẹ̀ǹbáyé àmúyangàn mánigbàgbé ẹbí náà sí, léyìí tí ó súnmọ́ ojúbọ Báṣọ̀run Ògúnmọ́lá. Ẹ kú àtàárọ̀, ẹ kú ìrìn àjò tí ẹ rìn pẹ̀lú mi. Ní báyìí o, ẹ ti mọ bí ìgbésí ayé Báṣọ̀run Ògúnmọ́lá ṣe lọ, ẹ mọ bí ó ṣe rin gbogbo ìṣẹ̀mí rẹ̀. Ẹ má wàá gbàgbé pé oríṣiríṣi àwọn ìtàn ìṣẹ̀dálẹ̀ Yorùbá òun ni a ti fi fọ́nrán wọn sí orí ìkànnì wa ní Yorùbá Gidi TV. Nǹkan tẹ́ ẹ máa ṣe ni pé ẹ lọ wo àwọn fídíò wa tó ti wà lórí chánẹ́ẹ̀lì wa yìí, ẹ máa rí oríṣiríṣi ìtàn ìṣẹ̀ǹbáyé ń bẹ àti ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ní í ṣe pẹ̀lú ìmúdàgbàsókè bá ìran Yorùbá. Ẹ fi ọkàn balẹ̀ o, àwọn ìtàn míì ń bọ̀ tí ẹ máa wò ní ìkànnì wa. Ẹ ṣeun, ẹ kú ìfẹ́ wa, ẹ máa like, ẹ máa subscribe, ẹ máa bá wa share ní gbogbo ìgbà, ẹ máa fi àwọn kọ́mẹ̀ǹtì yín síbẹ̀, gbogbo ẹ̀ là ń rí o, àmọ̀rírì yín. Dámilọ́lá Ayọ̀pọ̀lá Ọlọ́runṣẹ̀yẹ ní orúkọ mi fún ìkànnì Yorùbá Gidi TV. Àwa la máa wá, ẹ̀yin la ó máa bá.
Bàbá Aládò ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi àgbàgbé ilé tó fẹ́ jó, bẹ́ẹ̀ tó bá rómi àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀ ẹkùn ọkọ̀ òkè ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbá.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú.
Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé. Níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin, Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi